Adébíàtìndé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ní ayé kí wọ́n wá bá ní ṣe. Ìdúró là ń fodófodó, ìbẹ̀rẹ̀ là ń fọlọfọlọ, lóòró gangan là ń fowó èṣù fẹ́ṣù. Adífá fún èṣù ọ̀kọ̀jà, eléyìí tí ń ṣọmọ elébùté. Ẹbọ làwọn ni ó máa mú ṣe, ó sì gbẹ́bọ ó rúbọ, ó gbèrú, ó tèrò, ó yin àwàwọ̀ Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ohun àrí afẹ́ṣù, èṣù gbá ọ lọ, ẹ̀gbà gbá ọ lọ. Epo àrí afẹ́ṣù, èṣù gbá ọ lọ, ẹ̀gbà gbá ọ lọ. Omi àrí afẹ́ṣù o, èṣù gbá ọ lọ, ẹ̀gbà gbá ọ lọ. Ohun àrí afẹ́ṣù, èṣù gbá ọ lọ, ẹ̀gbà gbá ọ lọ. Agbára lọ́wọ́ Ifá, agbára lọ́wọ́ Elédùmarè ní àṣẹ èṣù. Èṣù yóò bá wa ti ikú, yóò bá wa tilẹ̀kùn ikú, yóò bá wa tilẹ̀kùn òfò, yóò bá wa tilẹ̀kùn àrùn. By the empowerment of Olodumare and the support of Ifa and the authorization of Eshu, Eshu, who is the gatekeeper of all the realms, would ensure that the realms, the gate to death, the gate to sickness is locked for us. The gate to prosperity, to joy, to blessings, abundance, abundance is open for us and our family forever. Àtèmi àtẹ̀yin, ẹ̀gbà yóò gba àwọn tá a bá fún yóò lọ, òfò yóò gbà ó lọ, èṣù yóò bá wa ti ẹ̀gbà mọ́lé, yóò bá wa sé ọ̀nà fún ikú, yóò bá wa sé ọ̀nà fún òfò, yóò wá ṣí ọ̀nà fún ajé, yóò ṣí ọ̀nà fún ire gbogbo, yóò ṣí ọ̀nà fún ayọ̀ fún wa o, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Adé